Àìmọye àwọn ènìyàn tán ti lọ nílé ayé
tó jẹ́ pé aráyé wọn ò lè gbàgbé wọn.
Ṣẹ̀rá wọn tán dẹ̀ ṣèkà tán ò ṣe rere láyé.
Ó dájú aráyé wọn ò lè gbàgbé wọn.
Hello Nigeria, hello Africa, hello Brazil. Ẹ̀yin tèmi ní Nigeria, we are here in Sao Paulo. Ó ti fẹ́ ṣẹlẹ̀ bí Saheed Òṣùpá live in Sao Paulo. And we are here mo fẹ́ rí ẹ̀ ń bẹ̀ ọ́. Fò láti gbogbo ibi tó bá ti ń bọ̀ wá síbi tó máa dún níbi àwọn tèmi wọ́n ti fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Here in Sao Paulo, it's gonna be wonderful. 14, 15, 16 here in Sao Paulo. Ó máa ṣẹlẹ̀. Ìdùnnú púpọ̀ ni ó ti fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ mọ̀ àríyá máa lọ bẹ́ẹ̀ ní bíbá. Ṣé you understand? Bàyí ṣe ibà ẹni o. Pẹ̀lú alájí alájí náà.
Bẹ́ẹ̀ni, Aláàjì Jimmy ni o, ó ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi ní gbogbo Nàìjíríà àti ní Brazil pátápátá, ìlú Sao Paulo làwà yìí o. King Saheed Òṣùpá tó ń bọ̀ àfẹ́rẹ́ dáradára yá ní 14, 15, 16.
On the 14, 15, 16, Saheed Òṣùpá ń bọ̀, ọba orin. Kò wá tún ṣòun nìkan o, àwọn eléré ńláńlá tún wà nínú Sao Paulo bíbà, àwọn bíi Túndé Chicago, àwọn bíi rap, gbogbo àwọn olórin ọlọ́ọ̀kanjọ̀kan. 100 years ní gate VIP, 200 years ni. So lágbára ọlọ́ gbogbo yín afẹ́jẹ́ kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yàyà, kẹ́ ẹ wá wo King Saheed Òṣùpá, ọba orin tó máa forin dá wa lára yá. Gbogbo ẹ̀ ti
Ẹ̀wọ̀n pa afẹ́fẹ́ Èkó ó yàtọ̀ títí tàbújá o, afẹ́fẹ́ Ìbàdàn ó dẹ̀ yàtọ̀ títí tìbàdàn o. Èkó ló lókun lọ́sà, Èkó ló ń gbé lọ́fi náwó, Èkó, Èkó ló ń gbé. Ọba Ọlọ́run jẹ́ ká kórè ilẹ̀ yìí délé o, ọba Ọlọ́run jẹ́ ká rírì ọjà jẹ. Èmi Àtàndá Chicago tó ń jẹ́ Látúndé ni mo pe everybody, gbogbo aká wá, ẹ jẹ́ ká pàdé Òṣùpá Sáyídì àtèmi Àtàndá Chicago ìyẹn nílùú Brazil yìí o. Wọ́n ní oko ní Brazil yìí o, kò sí tó jọ bẹ́ẹ̀ rárá. Túndé alóyin lòun Látúndé alóyin lòun ti pèdè Túndé Chicago Àtàndá.
King Saheed Òṣùpá, ó ṣẹlẹ̀.
Ṣe jẹ́ nìyẹn o. Brazil àwọn Sao Paulo ṣáà ti mọ̀ pé ti rí o, ẹ̀yin ti Bahia, gbogbo Curitiba, Curitiba, ẹni wàá síbi ẹ ṣáà ẹ wá bá wa ṣe fàájì, ẹ má wọrí.
Very wonderful guys.
Orin lóríṣiríṣi lọ́jọ́ kan lọ́jọ́ kan jọ̀kan la máa fún yín.
Very wonderful guys here in Sao Paulo. We are the African Pride and just keep watching Ojaja TV.